Minutes lọ. Clinic náà rèé o, ẹ̀yin tẹ́ bá lè rí kà, EBCD ló ń pe clinic yẹn, EBCD. Àdúgbò tí mò ń gbé ló wà. Mo bá bi arákùnrin náà, mo ní, "Ẹ jọ̀ọ́, èló ní test tí mo fẹ́ ṣe yẹn?" Ẹ oníṣẹ́ bí mi ò ní sanwó. Ẹ mo ní mo mọ̀ ọmọ kan tí ẹ̀fẹ̀ kan fẹ́ béèrè in case pé táwọn ọ̀rẹ́ mi bá fẹ́ ṣe tán ọ̀dẹ̀ ní insurance. Ló bá sọ fún mi pé test yìí 1,650. Ẹ̀yin ará mi, ó ní test tí mo ṣe tí ò ju 30 minutes lọ, 30 ìṣẹ́jú, ó ní $1,000 650 ní 1,000, kì í ṣe 100 yìí ó. Ó ní 1,650, 30 ìṣẹ́jú ló fi ṣe test yìí fún mi tí mo dìde. Ṣùgbọ́n nígbà tí mo wá multiply 1,650 pẹ̀lú rate tí bàbá tí pè ní já wa sí, ó jẹ́ ₦2,475,000. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣẹgbọ́n tí mo sọ fún yín? Test tí mo ṣe fún ìṣẹ́jú 10, $2,475 naira ló já sí, but 1,650 ní dollars. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi, tó bá jẹ́ pé àwọn olórí ta ní àwọn olórí ire ni wọ́n, tí wọn kì í ṣe olórí májẹ̀dìyẹ, tí wọn kì í ṣe ajẹkẹ́ni máyò, tí wọn kì í ṣe ọlọ́gànjọ́ òru, tí kì í ṣe ajẹmúnilọ́wọ́ dání, tí wọn kì í ṣe àwọn àgbàyàgbà òṣì, àwọn olórí burúkú, $1,650 yẹn kò yẹ kó ju ₦1,200 lọ. Kò yẹ kó ju ₦1,200 lọ, test tó ń pè ní 1,650 yẹn. Ṣùgbọ́n ẹ wo bí n tó sọ ayé wa dì, ẹ wo n tó sọ ayé Nàìjíríà dì. Wọ́n ti sọ Nàìjíríà di pangolo, wọ́n ti sọ di agolo tòmátò tí ò sí kankan nù ẹ̀, wọ́n ti sọ di agolo dìríkà tí ò sí rẹ̀ sínú ẹ̀. Ẹ̀yin ará mi, test tí mo ṣe fún ìṣẹ́jú 30, ₦2,475,000 ló cost mi. Ẹ̀yin ará mi, mo ṣe tán, wọ́n tún bí mi, ṣé mo fẹ́ lo toilet, ṣé mo fẹ́ momi, kí n máa momi, kí n máa ṣe gbá. Mo ní ẹ ṣe, mo ń lọ lé ni. Ẹ̀yin ará mi, mo ti ń sọ, mo ti ń pàrokò fún wa, tá a bá kọ̀, tá a bá láàní jáde kúrò lábẹ́ wọn Nàìjíríà, ẹni tó máa kú máa pọ̀ o. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Ẹni tó máa kú ó máa pọ̀. Orí lásán ló ń fọ́ mi o, mi ò lẹ́dọ̀ ń dùn mí o. Orí náà ó fọ́ mi bíi wákàtí 1 sí 2 fún bíi ijọ́ 2. Mo lo Panadol, kò lọ. Mo dùbúlẹ̀, kò lọ. Mo ṣanra, kò lọ. Ah, kí ni ká ti gbọ́ nílùú òyìnbó kan lórí ń fọ́, ibẹ̀ lọ́tà ẹ̀ gbà lọ. Jẹ́ ń pe dókítà. Mo pè, ló ní kí n wá. Ó béèrè kí ló ṣe mí, ṣé mi ò sùn ni, mò ń ronú ni. Mo ní ronú kẹ̀, kò sí ní tí mo fẹ́ rò. Àti gbé gbogbo ẹ̀ lé bàbá God lọ́wọ́. Ló bá ní òkè, wọn ò kàn lè kàn kankan fún mi, kí n lọ ṣe, wọ́n ń pè ní MRI, magnetic resonant imaging, magnetic resonant imaging, tó máa ya gbogbo iwájú, ẹ̀yìn, ìpàkọ́ tó ń ṣiṣẹ́ nínú ọpọlọ. Ṣé pé bí ọpọlọ mi ṣó yòrò ni? Ó tí o kò yòrò. Ṣó pín sí méjì ni? Kò pín. Ṣùgbọ́n lòun ò lè ṣe anything, òun ò lè ṣe nǹkan kan àfi tó ń bá mọ ohun tó ń lọ ń bẹ̀. Ẹ̀yin ará mi, 30 minutes, 30 ìṣẹ́jú ni mo fi ṣe test yìí. Test náà ló kọ́ sóhun mo kọ́lẹ̀ yìí o.
$1,650, 1,650. Nígbà tí mo ṣírò ẹ̀ sí owó Nàìjíríà, ó jẹ́ 2,000,475. Ẹ̀yin ará mi, ẹ sọ fún mi, tó bá jẹ́ pé orí fífọ́ lásán lọ́n ṣe test ló kọ̀ sí 2 million, 2 million, ẹ sọ fún mi, tó bá jẹ́ pé ẹ̀dọ̀ mi ló fẹ́ wò nǹkan, tó bá jẹ́ kíndìnrín ló fẹ́ wò nǹkan, tó bá jẹ́ ọkàn mi ló fẹ́ lò nǹkan, màá máa sọ 4 million. Ṣùgbọ́n kọ́bọ̀ kọ́bọ̀ èèpìnì ọ̀níní, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mi ò san. Mo gbé báàgì mi, mo jáde. Aṣọ tí mo wọ̀ lọ, òun lè ṣe ń rí lára mi yìí. Ẹni tó ṣe fún mi ló ń kẹ́ mi gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gan bíábíá bí ó rí mi. Kì í ṣe superstar, I'm just an ordinary person. Ṣùgbọ́n báyìí ló ń sọ, ẹ jókòó sí bíbáyìí, ẹ bọ́ṣọ sí bíbáyìí, tilẹ̀kùn sí bíbáyìí, fi kọ́kọ́rọ́ dání. Ibi tí mo faṣọ sí gan, wọ́n tún ní kí n tì, kí n tún mú kọ́kọ́rọ́ mi dání. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀ o, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tí ẹ fi ọwọ́ òsì júwe lé baba ńlá baba yín, ẹ má jágbẹ́nu rọ o. Mo tún ní kí n wá pàkíyèsí yín sí ni. Tá a bá dákẹ́, bàbá T-Pain á jẹ gbogbo yín máyé. Bàbá T-Pain tẹ́yìn rí yẹn, tẹ́ ń pè lọ́mọ olódò ọdẹ, ọmọ olódò orin, Adékúnlé Bọ́lá Ahmed Tinubu, ó ti so yín mọ́lẹ̀ o, ó ti so yín mọ́lẹ̀. Tẹ́ ẹ̀ bá wá bẹ ṣe máa jára yín gbà, ká bẹ̀rẹ̀ sí ní fìtìnà tiẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní pariwo lé lórí, ká máa jáde lógún lọ́gbọ̀n. Tí a bá ṣe yẹn, tá a dákẹ́ bí omi inú àmù, tá a pa pínrín jẹ bí inú ọbẹ̀ ìṣàsùn, ẹ̀yin ará mi, bàbá olódù ọdẹ ajẹwà máyé. Èmi ò ní gbà kó jẹ èmi máyé o. Bàbá tẹrí yẹn, apanimáyọ̀dà ni. Wọ́n ti wọnú ayé lọ láti di àwọn èèyàn mọ́lẹ̀. Wọ́n á ní kí ló dé tó yẹ pé bàbá yìí nìkan ni mò ń pariwo. Ẹ gbọ́ tó àwọn Yorùbá máa ń sọ pé orílẹ̀-èdè ti ń bàjẹ́. Bàbá Tinubu ti bàjẹ́, gbogbo nǹkan tó wà lábẹ́ wọ́n ti sọ̀tò lórí burúkú. Nítorí náà àwọn la máa ké pè. Ṣáàpá bí òní kí n pè ní, ṣé wèrè Wike ní kí n pè ní, ṣé Yẹmí Kàdóso tó ti dapò dàkalẹ̀, tó ń yíṣe owó bí ẹni tó ń ya pépà fún bàbá Tinubu, bọ́n ṣe ń ra new plane, ló ń ra yacht, ló ń fún àwọn ọmọ ní 150 million. Èmi ò ní kó tiẹ̀ má fún wọn lówó, ṣùgbọ́n kó tó di pé àwọn ọmọ yẹn win, ẹ wo bí gbogbo Yorùbá ṣe ń pariwo, tí Ìgbò tiẹ̀ pariwo, wọ́n fi yín ṣe yẹ̀yẹ́ ni, ìpèsè bẹ́ẹ̀ lẹ́ ọmọ yín ni, ẹ̀yin ló kàn. But gbogbo every other person là ń pariwo, ṣùgbọ́n àwa pariwo, ṣó dáhùn? Ṣé bàbá Tinubu dáhùn? Ẹ̀yin ará mi o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, bàbá T-Pain ó ti dè yín mọ́lẹ̀ o. Kì í ṣe pé mo mọ̀ o, Ọlọ́run ló já mi sí o. Ẹ súnmọ́ bí kí n sọ fún yín, mi ò bẹ̀rù ẹ o. Mo mọ̀ pé iṣẹ́ ń lọ tó fẹ́ tó lòdì sí ẹlẹ́dàá ọmọ láì kì í ṣe mi. Bàbá T-Pain ti ká, ó ti ká gbogbo yín. Fìlà olórí burúkú tó ń dé láti bí 20 ọdún, ẹ rò pé fìlà ni, ó ti fi dé yín mọ́lẹ̀, ó ti fi dé yín mọ́lẹ̀ o. Ó ń ṣe fìlà lásán o. Ẹ̀yin ọmọ tẹ fẹ́ gbọ́ research, ẹ lọ gbọ́ research nǹkan tó ń jẹ́ kúóboro, kúóboro, kúóboro.
Àwọn bàbá Tinubu tí pèènì, bàbá Abibat, bàbá Zainab, bàbá Fọláṣadé, ń tọ́ fi dè yín mọ́lẹ̀ orin yẹn o. Okùn tẹ́ rò pé ó wà lórí ìfìlà ẹ̀, ó pẹ̀lú tó fi dè yín o. Ẹ jọ tẹ̀ǹtì omi ni pé táláyé máa fi parẹ́, òun ló máa dágán mú so. Ń tẹ́rí tẹ́ rò pé èètì ejò tún ni o. Àwọn nǹkan alágbára tí bàbá Tinubu fi dè yín mọ́lẹ̀ nìyẹn o. Tí ẹ bá wá dìde ní kíákíá ní warantẹ́sà, kẹ́bẹ̀rẹ̀ sí ni máa bírèkì ẹ̀. Ibi tẹ́ máa wà nìyẹn o fọdún 6 lẹ́ni tẹ́ à lọ síbi kankan, torí bàbá Tinubu kò kọ̀ ká ìlà má dọ̀sán. Gbogbo èrè tí bàbá Tinubu fi síbi tó fi sí kò ń ṣe èrè, kì í ṣe fún culture, kì í ṣe fún tradition. Àwọn tó fi dè yín mọ́lẹ̀ náà nìyẹn tí gbogbo yín kàn ń ganu kalẹ̀. Bàbá Tinubu kò kọ̀sẹ́ kí Friday má dé. Ọmọ yín ti ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ẹ ti filẹ̀kẹ̀ sí, ẹ ti wọ gàù. Ọmọ olódòdẹ kò lójú àánú anybody. Wọ́n ní kó mú tiẹ̀ gan wá láti lè jókòó sórí àpèrè yẹn, amúlẹ̀. Ojú bí ojú àgámà lizard yẹn kò sí, kì í ṣe pójú lásán o, ojú ṣètánì ni. Kò sáànú lójú bàbá Tinubu mọ́ o. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí, mo ní kí wọ́n já yín sí ni because Ọlọ́run já èmi náà sí ni. Mo wá já yín sí ni, ẹ̀yin ará mi, pé kẹ́ dìde. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, ṣé wọ́n pé mo ti sọ fún yín pé ilé mùsùlùmí làwọn òbí mi ti wá, mùsùlùmí ni wọ́n. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, torí màmá mi máa ń sọ fún mi gbà yẹn, ẹ máa ké kìrìsì yìí o, bẹ́ẹ̀ ṣe ń ké kìrìsì yìí ni kẹ́ máa ké yàsín, kẹ́ máa kí ara yín bọnú ẹ̀, torí bàbá Tinubu ó ti dè yín o, kò fẹ́ kẹ́ rorí o. Àwọn Fúlàní dè yín pẹ̀lú màálùú tó ń bá sùn, fìlà bàbá Tinubu ó fi dè yín ní. Ọmọ olódòdẹ kò dé. Ẹ rí i pé látijọ́ tí bàbá Tinubu ti ń dé fìlà tó ń dé, kò sí design mi o. Kú ó boro, ejò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ejò àwọn ayé alágbára òun ni bàbá Tinubu fi de gbogbo yín mọ́lẹ̀. Ó ti fi dà àwọn ọmọ Èkó mọ́lẹ̀ tọkàn ṣe bí amùsùà. Gbogbo àwọn onílẹ̀ gbálẹ̀, àwọn ọmọ kò sọ́kọ́, Oníkòyí, onísẹmọ, onítìrí, bájù láyé, oyè kan, àdèlé, gbogbo yín kàn ganu kalẹ̀ ni. Bàbá Tinubu ṣe gbàgbọ́s fún gbogbo yín. Ẹ̀dẹ̀ lọ́mọ Yorùbá ni yín, bàbá yín ló nílẹ̀. Ọmọ tó wá láti Ìrágbìjí, ká àmọ́ ibi tí bàbá ńlá bàbá wọn, ẹnu mi gbà o, torí ó ti di gbàgbọ́s tá a máa ṣe fúnra wá ń sìn. Tá àmọ́ ibi tí bàbá ńlá bàbá Tinubu ti jẹ wá, tó wá jókòó sí òyìn lórí lẹ́kọ̀ọ́, ó yan fáńdáfáńdá tí gbogbo yín wá ganu kalẹ̀ tí. Àìlèjà mi ìfẹ́ jà ní òkè ń jẹ́ kéèyàn gboyè ilé bàbá ẹ̀ o. Tẹ́ ẹ bá ganu kalẹ̀ pé kó máa ṣe ohun tó fẹ́, yes, á mú Wike gan, á sọ́dọ̀ ọmọ Èkó mọ́ yín lórí, á mú Akpabio, á sọ di governor Lagos State ìdánwò. Kò sí ní tẹ́ máa ṣe sí àfi kẹ́ bọ̀gún ẹ̀jẹ̀. Mo yẹ gbọ́ngàn tí mo wí, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ọ̀màlẹ́, mo já yín sí ni òun, torí màmá mi máa ń sọ fún mi pé ọmọ ọkọ mi tí ṣòro bá fẹ́ dàbí ẹni pé ó fẹ́ yọjú kékùrì síyù lọ́nà 100, fi yà sílé.
Fìyà sílé bọ̀tẹ̀ mi ò ń ké o, mi ò ń ké o, torí mo ti ní nǹkan tí mo ti dè mọ́. Olúwa ní olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Psalm 23 ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí n bá kà á, ara mi ò bá balẹ̀, màá tún fi 91 kún. He that dwelleth in the secret place, ẹni tó wà tó dúró sí abẹ́ òjìji Olódùmarè. Olúwa ló ń dáàbò bò wá o. Bàbá Tinubu kò kọ̀ láti pa 60 million ọmọ Yorùbá kó lè dúró sórí àpèrè yẹn. À ń láti bàjẹ́. Nítorí nínú Bíbélì mi mo kà á, Isaiah 54, Isaiah orí 54, chapter 54, ẹsẹ̀ 15. Kí la Isaiah sọ lórí chapter 54 verse 15? Ó ní dájúdájú wọ́n péjọ. Bàbá Tinubu àti àwọn ẹmẹ̀wẹ̀ wọn ti péjọ lórí àwọn tani? Lórí àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n nísìnyí ó ti mú Rivers mọ́, ó ti mú Mid West àbí Middle Belt mọ́. Àwọn Benue gan wọ́n ganu kalẹ̀ ni. Èmi ò mọ ohun táwọn Haúsá náà ń ṣe o, bí àwọn náà ń ganu kalẹ̀ wọ́n ń wò ó. Tó ti forí gbogbo yín, ó ti fi sínú apẹ̀rẹ̀, ó ti dé eyín mọ́lẹ̀. Mo tún fẹ́ tún sọ lẹ́ẹ̀kan sí, bàbá Tinubu ti dè yín. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, tọ́dún 6 máa fi lọ, gbogbo yín máa máa ganu ẹ̀kọ́, máa máa pariwo ní ẹ̀ nílé ṣe nǹkan kan. Ẹ make sure pé tí bàbá Tinubu bá lọ first term yìí, kò ní gorí àpèrè yẹn ní 2027. Àwa ló ń pè ní ọmọ Ọlọ́run tó ń jà tí ò fi tì mọ́ ṣe. Ẹ ké pe Ọlọ́run lókè ọ̀run yí pé ìwọ ló sọ wípé kí a sọ̀rọ̀ àsọmọ ọmọ ẹ kí àṣẹ kò gùn. Wọ́n ní ká má ṣe pé ẹ à ní láti ṣe pé bọ̀. Mo fẹ́ rán yín létí, ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì lórí kíní yìí, lórí pílátífọ̀mù yìí, lórí ìkànnì náà yìí, ẹ lọ wo ohun tí David tó sọ fún Àyítófẹ́lì. Alágbára làyítófẹ́lì o. Tó bá fúnyàn ládvice, ẹ rò pé Ọlọ́run ló fún onítọ̀hún ládvice. Ó dẹ̀ fẹ́ báyé David jẹ́. Òun ló ń kọ́ ọmọ David sí David, tí David láti sá lórí oyè. Ṣe ti gbọ́rù yẹn rí? Àwọn bàbá apànìyàn tó ń kọjú ọmọ sí bàbá. David ọbàjá tó gbébọn sí lórí. Àdúrà kan ló gbà. Mo dẹ̀ fẹ́ kẹ́ gba àdúrà yẹn, torí tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ rí, ó lè tún ṣẹlẹ̀. Ẹ bí mi kí làdúrà tí David gbà níjọ́ náà lọ́hùn, nígbà tó lórí burúkú Àyítófẹ́lì tó ń kọ́ ọmọ ẹ̀ sí pé kó lé lórí àpèrè tó wà, kó gba ọba lọ́wọ́ ẹ̀, ipò ọba. Ẹ ti gbọ́ bí tí ọmọ ti ń gbapò ọba lọ́wọ́ bàbá ẹ̀ láláìjẹ́ pé ó kú. Àyítófẹ́lì ó advice ọmọ King David pé bàbá ẹ yẹn, gbé ogun tì í, kó lè kú òun bẹ́ẹ̀. Nígbà tí David gbọ́, ó sunkún sí Ọlọ́run. Àwa náà máa sunkún sí Ọlọ́run ni o. Ṣùgbọ́n mo like àdúrà ẹ̀. Ó dàbí pé àdúrà kékeré ni, ṣùgbọ́n ó tóbi níwájú Ọlọ́run. Ó ní, Ọlọ́run o, ó mọ bí Àyítófẹ́lì ṣe jẹ́. Òun ló ń kọ́ ọmọ mi sí mi. Mi ò ní agbára, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n lọ lágbára jù lọ ní ayé. Gbogbo ohun tí Àyítófẹ́lì bá sọ fún ọmọ mi, jẹ́ kó dòfo. Kò ní káyìí kó kú o, kò ní kó rùn o, ó ní kí gbogbo ìmọ̀ ẹ̀ kó má jọ, kó dòfo. Ẹ̀yin ará mi, ẹ máa dìde, ẹ máa gbàdúrà bẹ́ẹ̀ yí pé gbogbo ìmọ̀ bàbá Tinubu àti àwọn ẹmẹ̀wá ẹ̀ Fún ìwọ̀nba ọdún 2 tó máa fi ṣe fọ́ọ̀sì kínní yìí, àdúrà kan tẹ́ máa gbà nìyẹn. Olúwa o, gbogbo àbòsí mọ̀nàfìkì ète tí bàbá Tinubu bá lè gbé kalẹ̀, Olúwa jẹ́ kó dòfo. Ẹni kó jẹ́ kó dòfo o. Olúwa dẹ̀ gbọ́ àdúrà David níjọ́ náà lọ́hùn. Nígbà tó gbọ́, kí lọ́lọ́hùn dá lára Àyítófẹ́lì? Ìmọ̀ràn tó fún ọmọ David níjọ́ náà lọ́hùn, ó fún ó ti rò pé òun máa ba ayé David jẹ́. Ọmọ yẹn ò ṣe o, ọmọ yẹn ò ṣe o. Advice tó fún ó gbọ́ ni, ṣùgbọ́n kò mú lò. Nígbà tí ò mú lò, inú bí the strategist, this wise is a wise man. Ṣùgbọ́n David ti gbàdúrà yí pé kí gbogbo ìmọ̀ ẹ̀, mọ̀nàfìkì, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ẹ̀ kò dá sásán. Nígbà tọmọ yẹn ò mú advice Àyítófẹ́lì lò, inú ẹ̀ ò dùn o. Ẹ̀yin ará mi, ó feel insulted, ó feel degraded, ó feel disgusted, ó feel ashamed. Kí ló ṣe? Ẹ bi mí pé kí ni Àyítófẹ́lì ṣe nígbà tọmọ David tí ò gbọ́ ìmọ̀ràn tó fún? Ẹ bi mí. Ẹ ok, màá sọ fún yín. Ibi tínú ẹ bàjẹ́ dé, tó wò pé kí lòun máa ṣe, advice tóun fún ọmọdé yìí kò gbọ́, ó gbọ́ kò gbà, ó gbà kò ṣe é. How dare him tóun máa fún l'advice? Òun lòun fún bàbá ẹ̀ l'advice tó dẹ̀ ń ṣe. Báwo lọmọ kékeré yìí ṣe máa gbọ́ advice tí ò ní mú lò? Inú bí o, ó bínú yẹn, ó faraya. Kí lẹ rò kó ṣe? Kí lẹ rò kó ṣe? Àyítófẹ́lì pokùnso, ó pokùnso. Ẹgbọ́n tí mo wí fún yín, Àyítófẹ́lì ó pokùnso. Àwọn master strategist ni ẹ, master strategist. Ó pokùnso. David bọ́ lọ́wọ́ ẹ̀. Nítorí náà, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, àwa ò lágbára tó máa fi bá bàbá Tinubu jà. Ẹ mọ̀ bẹ́ẹ̀, a lágbára, a lówó, a lóògùn, a níbọn, a lálátìlẹ́yìn, kò ta ní Ọlọ́run. Ọlọ́run ní alápá kábíkábí, àrí ìró àlà, àríjà másà, arógun máṣọ̀lẹ̀, ògbéni níjà kẹrù bo níjà, òrò ọmọ níṣẹ́ fàyàtì, òrò ọmọ níṣẹ́ ẹná gbómi tẹ̀lé. Òun lọ́lọ́run tá a gbójúlé o. Ó dẹ̀ ń dáhùn o. I'm telling you seriously. Gbogbo bó ṣe ń bá mi sọ, ó ń yé mi yékéyéké. Bàbá mi ń bá mi sọ̀rọ̀, ẹ̀yin ará mi, ó ń bá mi sọ, mo dẹ̀ ń gbọ́. Ó ń fún mi nímọ̀ràn, mo dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń work. So ẹ̀yin ará mi, ìmọ̀ràn kan tí mo fẹ́ gbà yín nìyẹn. Ìpè Ọlọ́run ọba ọ̀run o. Ó ní ayé ò gbà ẹ́, ó fọ̀run, ó fi sọ́mọ̀ bora bí aṣọ. Sọ́mọ̀ gan ò gbà ẹ́, ó fi ilé ayé ṣe ìtìlẹ̀sẹ̀. Ìwọ lálágbára jùlọ ní gbogbo ayé, kò sí ẹlòmíràn. Ẹ máa sọ fún Ọlọ́run wípé gbogbo ìmọ̀ tí bàbá Tinubu ń gbà, gbogbo èrò ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ẹkún àti òṣì tó fẹ́ gbé wá bá àwọn ọmọ Yorùbá, Olúwa o, Ọlọ́run alààyè, Ọlọ́run alágbádá aná, Ọlọ́run alápá kábíkábí, àrí ìró àlá, Àríjà má sàrógun má ṣọ̀lẹ. Jẹ́ kí ìmọ̀ bàbá Tinubu, Bọ́lá Ahmed Tinubu, bàbá Abibat, bàbá Zainab, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Edumego Ojukwu allegedly, ọkọ Rẹ̀mí ikú ṣe bí àlà, ẹ jẹ́ kí ìmọ̀ ẹ̀ kó dòfo, kó dasán. Tọ́lọ́run bá ṣe wá fẹ́ ṣe, kò sí lọ́wọ́ àwa mọ́. Bọ̀tàdúrà kan tí mo fẹ́ kẹ́ máa gbà nìyẹn. Ẹ jẹ́ kí gbogbo àti ẹ̀sìn gbà á, ká gbà á fún bí oṣù 3, ká wò bóyá Ọlọ́run ò ní dá wa lóhùn. Ẹ jẹ́ ká finú kan gbà pé Olúwa o, orí ìyá wa bí ìyá ọmọ Ísírẹ́lì tí bàbá Tinubu fẹ́ máa fìyà jẹ wá, ó sọ wá di mọ̀nọ́ọ̀nù, ó fẹ́ sọ ayé wa di pángolo, ó fẹ́ bà àlámọ̀rí àwọn ọmọ wa jẹ́, ó fẹ́ sọ wá dolòṣì kalẹ̀, ó fẹ́ sọ wá dalákìísà, ó fẹ́ sọ wá dajẹ́gún. Olúwa o, gbogbo ìmọ̀ ẹ̀ jẹ́ kó di òfo, bó ṣe sọta yìí tó fẹ́lì tó sọdá sán níjọ́ náà lọ́hùn. Àdúrà wa nìyẹn o. Ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì, ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì, ẹ súnmọ́ bí ó dàbí pa ti ń sùn o. Mi rò pé ẹ̀ ń lo Bíbélì yìí ní bó ṣe ká máa lò. Agbára ń bẹ nínú Bíbélì yẹn. Ẹ gbọ́n tí mo sọ fún yín, agbára ń bẹ nínú Bíbélì yẹn. So mo fẹ́ fún yín ní súrà mẹ́ta, àyà mẹ́ta tẹ́ máa máa lò. Gbogbo àwọn tó ń dún mọ̀rùmọ̀rù mọ́ wa, àwọn ọgbọ́n ọmọ Akàndé nídìí yìí o. Mo fẹ́ kẹ́ gbé Bíbélì yín, kẹ́ lọ sí Numbers chapter 23 verse 23. Ẹ̀yin ará mi, ṣẹ́gbọ́n tí mo sọ? Numbers chapter 23 verse 23. Kẹsí ẹni kankan tó máa rí wa pa. Ẹ lọ kà, ẹ bá kà tán, kẹ́ fi gbàdúrà. Kẹ́ mú Isaiah 54 verse 15, kẹ́ fi lé, kẹ́ fi 17 yẹn, verse 17, kẹ́ fi gbáǹdì. Kẹ́ wá lọ sí Romans, Romanu orí 8 ẹsẹ̀ 33, pé Jésù ti kú lórí àgbélébù, ó dẹ̀ wà lọ́dọ̀ bàbá ẹ̀ tó intercede fún wa. So níbi tó jókòó sí lájùlé ọ̀run, ó ń bá wa pè tó pèrò bó ṣe máa bá wa yanjú bàbá T-Pain. Mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lénìí, ṣùgbọ́n màá máa já yín sí. Iṣẹ́ wa tá a máa ṣe o, a máa jà láláì fi tìbọn ṣe, ṣùgbọ́n a máa jà. Ẹgbọ́n tí mo wí fún yín, ìjẹ̀mí là ń jà yìí o, kì í ṣe ìjápá kan fẹ́ gbalẹ̀ lásán, torí wọ́n fẹ́ pa gbogbo ìgbésílẹ̀ ayé wa, wọ́n fẹ́ sọ wá ẹdun arinlẹ̀ ká dàbí go on sọ̀hún mùmú, ṣùgbọ́n kò lè ṣeé ṣe. Ajá ò ní wọlé ẹkùn kó jáde kó má wẹ̀wẹ̀ jẹ́. Bàbá Tinubu ti rugi oyin o, ó kẹ́ni tó máa bá sọ̀kalẹ̀. Àwọn alálẹ̀, àwọn èdìdí ọ̀run ń bínú, ṣùgbọ́n láwọn ò fẹ́ gbọ́, á gbọ́ báyìí tó lásì. Ẹ bá mi sọ fún bàbá Tinubu pé kò lágbára sẹ́. Tó bá lágbára, tí bàbá Tinubu bá lágbára, ẹ kélo. Àfi tó bá pé ọ̀kánjúwà tán ní ojú agbára tán ní lọ. Sọ pé nígbà míì ojú èèyàn máa ń tóbi ju ikùn yàn lọ. Àwa bó oúnjẹ ra bàtà, ṣùgbọ́n kò lè jẹ wọn tọ́ọ̀dù oúnjẹ yẹn. Ojú bàbá Tinubu ti ràn ságbára sówó, kò jẹ́ kán lè rórí. Wọ́n máa ń kọrin pé Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀. Jésù tó ń sọ omi di ọtí, agbára nìyẹn.
Ṣùgbọ́n àmọ́ ẹni tí ò tó wa ayin lọ́rùn ìhun ṣagbára. Ìkà nìyẹn, ìkà ni bàbá Tinubu. Ọ̀sẹ̀ bọ́lọ́hún lẹ́sẹ̀ gbèjì. I'm telling you. Bàbá Tinubu, ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Mi ò kéré jù láti mọ̀ yí pé kò sí àṣegbé. Tó bá kọ̀sẹ̀ 2 tẹ máa jẹ́ pé Ọlọ́run ẹ jẹ́ bàbá ńlá yà. Babangida yín tẹ rò pé ó lágbára tí ò rírú ẹ̀ rí, ó ti inú ìgbèkùn tó wà yẹn, kò ní kú òǹbẹ o, kò ní dìde lórí wheelchair yẹn, kò ní fi ẹsẹ̀ yẹn rìn mọ́, àfi tí Ọlọ́run ò bá tún sí ní sánmọ̀ mọ́. Gbogbo ìkà tó ṣe tó rò pé ó ti jẹ́ àjẹgbé, òun ti ṣe gbé, ó ṣe pamọ́ ni o. Ọlọ́run ti ń bá tú o. Àwọn tó kù, bàbá Tinubu, ẹ̀ ń dára, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run o, ẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n ní Buhari ó ti kú láti 2017 February, wọ́n ti sí sí Saudi Arabia. Ẹ̀yin gbé agenda tí yín jáde, kàn ṣe body, ṣé body cam ni àbí kí lẹ̀ ń ṣe? Kàn gbé ọmọ Sudan wá jọba lórí ilẹ̀ ìlú yín. Ṣé nípa ọmọ àlè ní? Ọmọ àlè gidi, ògidì ọmọ àlè ní. Ẹ bá àjọ ọmọ Ọ̀rágbìjì, kẹjẹ ọmọ Oǹdó, kẹkú òǹbẹ, kẹjọ ọmọ Lagos State. Ìyẹn ń pẹ́yìn lè gbà kí àjòjì kó wá jọba lórí yín. Wọ́n tí mi ò lè bá yín wí. Gbogbo àwọn ọmọ àlè tẹ́ ń pín dúkìá bàbá ńlá bàbá yín fún, níbo ni wọ́n ti wá? Mauritania, Niger, Mali, Libya. Òun náà lẹ́yìn náà ń wù. Ẹ fẹ́ jókòó láwọn ọmọ Èkó lórí. Ẹ̀yin lẹ́ lẹ́kọ̀ọ́. Tẹ́ bá mú Fáṣọlá wá, ẹ̀ máa ń Bọ́dé wá, ẹ̀ mú stupendous nonentity Sanwó-Okú, Sanwó-Ogbó yín wá, tó ń ṣèkó rádaràda rédèrèdè. Wọ́n ti sọ the glorified slum, slum, disgusting, dirty, stinking slum. Bàbá Tinubu, ẹ máa jẹ gbà, ẹ máa jẹ gbà. Tẹ bá fẹ́ kẹ lọ sùn sínú sàárè, tẹ bá fẹ́ kẹ sùn nínú ẹ̀jẹ̀, Ọlọ́run àfomi dáùsì yín, á fún yín ní bílánlá tó fẹ́ fún yín. Àwọn ọmọ Yorùbá lẹ fẹ́ gbógun tì, ẹ rí ìwọ̀n ẹ. Bàbá Tinubu, tó bá ṣe fún yín pé ohun tó bá wù yín lẹ lè ṣe fáwọn èèyàn yín, mo nírọ́ lẹ pa. Ọlọ́run ṣì gbà yín láyè ni, ó ń wà yín dẹni. Okùn tó máa fi hang yín, ó ti sọ sí yín ẹ̀ mọ́ lónìí. Okùn tó yẹ kẹ́ fi súnmọ́ Ọlọ́run, kẹ́ lè rí ilé ayé yẹn gbé. Ẹ rò pé ilé ayé lẹ́ ń gbé, ilé ayé tẹ́ ń gbé, tẹ́ ẹ̀ ní sinmi, tẹ́ ẹ̀ ní fọkànbalẹ̀. Gbogbo owó tẹ kójọ tẹ nínú ẹ máa dálẹ̀ ni. Abẹ́ gbọ́ pé Buhari kò tiẹ̀ lọ, wọ́n ti sọ sílẹ̀ nínú Saudi Arabia, wọ́n ti bọ́ ṣọlá rẹ̀. Ẹ̀ ń gbógun ti wá o, ṣùgbọ́n àwọn ọmọ ogun ọ̀run ló máa gbógun tì í, bàbá Tinubu. Àwọn ọmọ ogun ọ̀run. Ẹ ti fi owó, ẹ ti fa bíbalẹ̀ ayé jẹ́, ẹ ti rò pé ti ra gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹ̀yìn yín ló máa wà. Gbogbo ẹni tó bá tẹ̀lé yín, tẹ bá jẹgba 10, wọn á jẹ 8. Gbogbo yín lẹ́jọ́ máa jẹgba. Kì í ṣe ayé tiwa lẹ máa ṣe légbodò. A mọ̀ pé ní máa kú máa kú o, àwa tá máa kú máa kú. Bàbá Tinubu, wọ́n ní kò ní ṣe kinní kan ni kó má kẹ́ nìkan mọ́. Ẹni tó máa kú yẹn, òun làwa ò mọ̀, bọ̀tà àwa máa kú, àwa máa kú. Àwa kan àti jáwé ọlọ́fẹ́ gbéra pé we will not die, we will live to testify to the goodness of the Lord in the land of the living.
Bàbá Tinubu, gbogbo ohun tẹ bá mọ̀ ṣe, ẹ máa lọ́dọ̀ o. Ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Ẹ bí ọmọ tiyín, ẹ ń pa àwọn ọmọ lọ́mọ. Ẹ bí ọmọ tiyín, ẹ ń fi owó ẹgbẹgbẹ̀rún tẹ máa ná fún ẹgbẹgbẹ̀rún èèyàn, ẹ fi ń tọ́ ọmọ méjì l'Amẹ́ríkà. Ẹ wá ní kí ayé wọn kó tòrò, kó túbà, kó túṣẹ. Irọ́ lẹ pa. Tẹ́ bá wo fídíò ẹ, ẹ rí i pé Abibat yẹn, ó ní di psychiatrist. Ẹgbọ́n tí mo wí fún yín, ó ní di therapy. Tó bá mu kòlóòsì, ẹ dẹ́ pé ìyá ẹ̀, ẹ ti rugi oyin. Àwọn ọmọdé ń ná millions lé lórí ni nọ́bọ́ síta ló ń ṣe bí wèrè. Ṣáwọn ọmọ tẹ́ ń náwó wa fún nìyẹn? Ṣe ni pé kò fùnà? Àwọn ọmọ tálíkà tẹ́ rò pé ìyá máa jẹ wọ́n, irọ́ lẹ pa. Olúwa ó máa ń gbógo fọlẹ̀, ó ti gbógo fọlẹ̀ wa, ó ṣẹ̀ṣẹ̀ wá tún wá gbógo fọlẹ̀ ìmọ̀lára, ó gbógo fọlẹ̀ wa. Ẹ̀yin rò pé ẹ̀yin lẹni ilé ayé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ mi tún ní o, èmi ni mo wá já yín sí ni. Bàbá olódò ọdẹ yín kò kàn jẹ́ olódò ọdẹ, ó ti dé yín fìlà orí ẹ̀yìn, ó fi dé yín mọ́lẹ̀ ni. Ó tẹ̀ sọ pé òun lòun máa rúlù, bó bá ṣe òun lòun ṣe máa ṣe. Mo ní ẹ lọ, ẹ̀yin tẹ́ bá jẹ́ màlẹ́, ẹ lọ ké kiri sí o, ẹ lọ ké yà sí o, ẹ lọ ké tàbátì àdẹ, lọ ké láfikùrẹ́sì yín, kẹ́ máa sọ fún Ọlọ́run kó da gbogbo ẹ̀nù fún bàbá Tinubu ni. Wọ́n ti ní ká má ṣe pé fún ìyẹn ń ṣe pé ẹni tó bá ṣẹ́gi lóko tẹ́lẹ̀tẹ́lẹ̀, orí ara ẹ̀ ló máa fi rù. Ìyẹn ló ń pè ní return to sender. No weapon fashioned against àwọn ọmọ Yorùbá, schemed, planned, now or for future, it will not alight, it will not be established, it will not prosper. Why? Because we are the heritage of the kingdom of God. We are the righteousness of God in Christ Jesus. We are the apple of God's eye. Àwa ni ẹyin ojú Elédùmarè. Àbúrò Jésù ni wá o, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì. Torí náà kò ní gbà kí bàbá Tinubu kó fi wá ṣe tìǹkù. Kò ní gbà kí bàbá Tinubu fi wá ṣe súyà. Irọ́ ni bàbá Tinubu pa. By divine substitution, tó bá láwa làwọn máa mú wọn mú tiwọn. N tó bá dẹ̀ wọ́n oníkálukú ló lè fi nǹkan ẹ̀ ṣe. N tó bá wù wọ́n kàn fi ṣe. Ṣùgbọ́n tó bá láwọn máa má wa, wọ́n mọ́ ọmọ wọn lágbára Jésù. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Mo kàn fẹ́ ajá yín sí ni pé ẹ má rò pé bàbá olódé ọdẹ ó ń dé fìlà éètì kan o, ó fi ń dè yín mọ́lẹ̀ ni o. Nǹkan tó fi ń dè yín mọ́lẹ̀ ni. Mo ní kẹ́ lọ gbàdúrà pé kí gbogbo ìmọ̀ ẹ̀, ète ẹ̀, àbòsí ẹ̀, mọ̀nàfìkì bàbá Tinubu kó dòfo. Ẹni kó dòfo, ẹ má níbẹ̀, ẹ má bẹ̀rù. Mo tún kà nínú Bíbélì sẹ́, ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ mọ̀, torí mi ẹ mọ̀ Bíbélì bẹ́ẹ̀ tẹ́ ń jẹ́rẹ̀ sí ni. Ọlọ́run ò ní òun ò fún yín ní ẹ̀mí ìbẹ̀rù, bọ̀tẹ̀ ẹ̀mí agbára, ẹ̀mí ìfẹ́ àti orí tó pé tó sán. Pé cerebrum yín sẹ́, ó ń ṣiṣẹ́, cortex yín ó ń lago, medulla oblongata yín gan ó dúró ṣánṣán ni. Torí ẹ má bẹ̀rù nǹkan kan, kò sí nǹkan kan. Ọ̀run máa wó, kò kí ń ṣọ̀run ènìyàn kan. Russia pẹ̀lú Ukraine ń jà, ṣọ̀run wó? Kò wó. Israeli àti Palestinian látijọ́ tó ti ń jà, tó ti ń bára wọn fà, ṣọ̀run sọ̀kalẹ̀? Kò sọ̀kalẹ̀. Àwa náà á bá bàbá Tinubu àtàwọn ẹ̀mẹ̀wẹ̀ ẹ̀, á bá wọn fà dójú ẹ̀. Á nídìí láti gbébọn, ṣùgbọ́n tó lágbára jùbọn ló wà, òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Oko ọ̀rọ̀ la máa fi bá wọn fa wàhálà.
Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni jù yẹn lọ. Mo kàn fẹ́ wá sensitize yín, mo fẹ́ wá jí yín, mo fẹ́ wá ta yín lóbolojí ni pé kẹ́ dìde, ẹ dìde, kẹ́ gbóhùn sókè. Ọlọ́run gbàdúrà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ọlọ́run ń gbàdúrà. Bẹ́ẹ̀ ṣe ń kí tẹ́ ń yìn, tẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a máa ṣe ohun tá a fẹ́ kó ṣe yẹn, ó dẹ̀ máa ṣe. A máa dé ilẹ̀ lérí yẹn. Àwọn tí ò ní bá wa lọ, wọ́n ti mọra wọn, so wọ́n fẹ́ jayé níjẹkújẹ. Tá a bá dé Yorùbá Nation yẹn, èyí tó bá kù nù wọn, wọ́n bá bí pọ̀n rí ẹ̀rẹ́ kán wá dá mọ́kùnmọ̀kùn rádaràda tó ń dá nínú wọn Nàìjíríà, wọ́n á jẹyán wọn níṣu, wọ́n á jẹ̀bà wọn ní gàrí, wọ́n á mú. Tán bá tó bẹ́ẹ̀, tá a bá gba Yorùbá Nation wa, tán bá bí pọ̀n rí wọn re, kán wá dá gbogbo mọ́kùnmọ̀kùn. Yahaya Bello ní o, Yàyà Sule ní o, Akpabio àti kórí burúkú ẹ̀ lọ sí Akwa Ibom, Wèkèwìrì àti lọ sí Rivers. But àwọn tó jẹ́ tiwa, tán bá bí Sanwó-Olú re, Fẹ́mi Gbàgbàbí Àmọ́là, Bàbá Àmọ́ṣì, Yẹmí Kàdóso, tán bá bí wọn re, kán wá dánmọ́ kọ̀ọ̀kan yẹn wò, wọ́n á rí àtàlátà bàbá àlàrúbà. Àfi tí kì í máa ń ṣe pọ́nmọ́ Yorùbá ni wá. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún wọn pé nígbà tá a bá gba Yorùbá tán, tán bá bí kùn, tán bá bí gùdù mọ́ fádà wọn, kán wá dánmọ́ kọ̀mọ̀kan tó ń dánwò ní wọn Nàìjíríà, kán wá dánwò, wọ́n á rí ìjà gbòòrò. Ẹ máa ń gbọ́ tó máa ń sọ pé kírígbà kírígbà, ẹ ṣí gbogbo màndó, kírígbà kírígbà, à ń nọra wa, à ń nọ dóńbì sírì síra wa lára. Kì í ṣe tìbọn, kì í ṣe tìbọn lẹ́yìn o. Torí náà, ẹ bá mi sọ fún bàbá, ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá Tinubu, kẹ ẹ bá mi mú fáwọn sọ̀ǹgbẹ́tọ̀ wọn tó bá kó ń bẹ̀, àwọn pásítọ̀ onírọ́ alábòsí. Ẹ bá mi fi ṣọwọ́ sí Túndé Bákàrè, tẹnu wọn ń dúkọ àrà tó ń dúkoro. Wọ́n lè jáde nígbà Jonathan Ebele, wọn ò bí wọn rí kó jáde, kó jáde fún ọmọ olódò ọdẹ. Bàbá Adébóyè jáde o, bàbá Enoch Adéjàre Adébóyè, àwọn náà jáde, 1 million march. Bàbá, with all due respect, níbo ni boldness yín wà ń sìn? Níbo ni courage yín yẹn wà? Annoyance tí gbogbo yín tẹ̀ ń tì káàkiri, it's now an annoyance, it's no longer annoying. Ẹ̀dẹ̀ ẹ̀ annoy wa, ẹ̀ ń disgust wa, because tí ò bá sí pé ọjọ́ orí yín tó jẹ́ ni, wọ́n máa sọ mí lóko nu yín ni o. Wọ́n ti ń sọ bíú lóko ní Sierra Leone, wọ́n ń sọ lóko. Ẹ má jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀, kí àwọn ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ní sọ yín ní òkò láláì jẹ́ pé bí ẹ jalè ń tẹ̀sẹ̀ ojú jalè lọ. Ẹ fẹ́ pa ayé wa rẹ́, ẹ fẹ́ pa Bàsírà mọ́ra lára, ẹ fẹ́ sọ wá di ẹni lẹ́lẹ̀, ẹ fẹ́ sọ wá di múgùn, ẹ fẹ́ sọ wá di mùmù, ẹ fẹ́ sọ wá di àgbàdo núgò tẹ fẹ́ máa mú jẹ one by one. Ọlọ́run ò ní gbà fún yín o. Àwọn ọmọ Sierra Leone ti ń sọ òkò òkò, wọ́n ti ń sọ fún president ìlú wọn, Ọlọ́run kìíní kan, òun kan bíú. Traoré tó ń ṣe dáadáa fáwọn aráàlú ẹ̀, ó ní kán lọ pa. Ṣé bí gbogbo yín ṣe máa ń ṣe nìyẹn? Tó lóòótọ́ bá ti jáde, ẹnì kan lọ bá yín pa, tó má bá yín pa wọ́n tán, kí lè rí ṣe? Ẹ lè ṣe nǹkan tó ń ṣe. Ọ̀dájú ni yín, ìkà ni yín, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe máa jẹ́ fún. Ẹ̀yin ará mi, ẹ bá ń fi ṣọwọ́ sí wọn o.
Orúkọ tèmi ò yí padà, èmi ni Dr. Ọmọ́wùnmí Lawal, ọmọ Èkó pọ́nbélé ni mí. N tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ̀yin ará mi, pàápàá jùlọ ẹ̀yin èèyàn mi tẹ́ wà lórí kíní, ẹ bá mi fi pín, ẹ pín, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó dé ọ̀dọ̀ bàbá Tinubu, kó mọ̀ páwa kan wà tá a bẹ̀rù òun, torí pé a ti gbé bàbá Tinubu, a ti gbé wọn lọ sí Supreme Court of Heaven. Case wọn wà ní heaven o. Bàbá Tinubu tẹ̀rí yẹn, Ọlọ́run ń package n tó fẹ́ ṣe fún wọn. Tó o rò pé Ọlọ́run ò rí òun, wọ́n daṣọ dúdú borí àbí wọ́n kó sínú ẹ̀jẹ̀, Ọlọ́run ò wá rí wọn. Kì í ṣe Ọlọ́run ló dẹ́jẹ̀. Bàbá Tinubu máa jẹ bàbá ńlá ìyá o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ má ṣàṣùpara o. Tẹ bá gbàdúrà méjì fúnra yín, ẹ fi kan ṣọwọ́ sí bàbá yìí o, pé gbogbo ohun tó ń ṣe láti sọ wá dẹdun arinlẹ̀ kó di òfo. Tó bá dẹ̀ péjọ àtàwọn ọmọ ẹ̀wà wọn, torí Bíbélì ò sọ pé wọ́n ní péjọ, ó ní surely they will gather together. Wọ́n ti ń gather ṣẹ́rẹ́ àwọn ADC, PCP, PDP, tí gbogbo wọn ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọ̀gẹ̀dẹ̀ wọn ti rà, ó ń stink, ó ti ń yọ̀dí wọn láwọn ń pọ́n. Wọ́n ń trade ara wọn, trade by barter. APC á lọ sí PDP, PDP á lọ sí ADC. Wọ́n wá ń ṣòṣì bí ẹni tó agbárí wọn ti dàrú. Ṣé ohun tó ń pè ní democracy ni? Ṣé ohun tó ń pè ní democracy làwọn wèrè wèrè politicians in Nigeria in practice, àbí wọ́n demonstrate stupidity and imbecility? A lot of them are morons. They cannot even figure out what on the line. Ìgbésílẹ̀ ayé àwọn ọmọ wọn, àtúbọ̀tán àwọn ọmọ wọn ló ń gbẹ́ kòtò, ló ń dà sí. All of them, either Yorùbá ni wọ́n ní o, Akwa Ibom ni wọ́n ní o, Ẹdó ni wọ́n ní o, òpélébọlẹ̀ tí ò lè pe nọ́mbà owó tó fẹ́ ná. Ọmọ àlè ń lọ sí ọ̀dọ̀ Satan Dasuki, àbí kí ló ń pè yẹn, ó ń lọ bẹ̀bẹ̀. Àwọn ọmọ àlè, ọmọ àlè, àwọn ọba wa gan lọ dọ̀bálẹ̀, wọ́n ń lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Satan of Sokoto, Sultan of Sokoto, ọmọ panipani, ọmọ apànìyàn, àwọn ọmọ abámàlúùsùn. Ẹ̀yin lọ forí balẹ̀, ẹ lọ gbé orí adé, ẹ lọ gbórí adé. Ẹ̀yin ló yẹ kó máa pè ní compound idiot. Compound, ó tiẹ̀ ju compound lọ, complex idiot. Ẹ̀ ń gbé orí adé ọmọ Yorùbá fáwọn ọmọ olóòórùn, àwọn ọmọ olóòórùn wọ́n lè má fọ pátá àdí wọn lọ́sẹ̀ 2. Ẹ wá ń gbé orí adé, ẹ gbé ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́, ẹ gbọ́pá àṣẹ, ẹ gbé orí adé ọmọ Yorùbá, ẹ gbé lọ sí ilẹ̀ aṣálẹ̀ aṣáko, ẹlẹ́nlọ́rí Satan of Sokoto. Ojú gbà mí tì fún yín, ẹ̀ ń bà yànnú jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ má jẹ́ ká sùn àsùnpara o. Wọ́n sọ pé jọ́tíjọba bí bá tábà rí bí ni bí máa wọlẹ̀. Ibi bàbá Tinubu àtàwọn ẹ̀mẹ̀wẹ́ ń láti wọlé ńjọ́ kan. Ẹnu ẹ̀dẹ̀ láwa yìí, ẹnu ẹ̀ láwa yìí. Tí bàbá Tinubu bá ní òun gbọ́gbọ́n kúkú, àwa náà sọ pé agbọ́gbọ́n sínsìn. Sọ ẹ̀yin ará mi, inú mi máa ń dùn tí bá wá, kó tiẹ̀ wùn bó ṣe lè rẹ̀ mí tó látàárọ̀. When I come here, tí mo dẹ̀ ń rí yín, tẹ́ ń fún mi lésì, tẹ́ ẹ̀ encourage mi, àjọ wàánú ẹ̀ ní o. Ẹ̀yin gan-an yìí tẹ́ ń ṣe òun ló mú irú àwa máa jáde wá o. Your encouragement speaks volumes. Mo dey appreciate it more than I can even express. I really appreciate you people because ẹ̀ ń jẹ́ ká máa mọ̀ wípé yes, ẹ̀ ń wá ọ̀nà bá ṣe máa jáde, á dẹ̀ máa jáde. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má bẹ̀rù, á máa jáde sẹ́ẹ̀.
Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà lọ́dọ̀ Egypt fún 400, 400 ní ọgọ́ ṣọ́gọ́ta ní no 30, 430 years. Wọ́n jáde o. Àwọn ọmọ Ísírẹ́lì jáde lábẹ́ Egypt. A máa jáde kúrò lábẹ́ àwọn amúnisìn wọn Nàìjíríà o. Bí Fúlàní ṣe lè lágbára tó, kò lórí méjì o. Ẹ̀gbọ́n tí mo sọ, Fúlàní ò lórí méjì, kò lápá mẹ́rin, kò lẹ́sẹ̀ mẹ́rin. Àwa gan láti dìde tán, a máa jà láláì fi tìbọn ṣe. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó ti ń rúgbó bò. Màá tún jáde wá bára wa sọ̀rọ̀. Èyí tí mo sọ lénìí, ẹ jẹ́ kí n lọ mu tíì sí. Mo sọ fún yín o, tá a bá jáde lábẹ́ wọn Nàìjíríà, gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ wa, ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, test tí mo lọ ṣe lénìí, mo kọ́lẹ̀, ẹ̀yin ará mi, òun nìyí, 1,650, $1,000 650 ni. Nígbà tí mo ṣe sí náírà, ó jẹ́ 2,000,475, 2 million ní ordinary test. Ṣé àwọn pé tí n bá wà Nàìjíríà, mi ò lè ever rí san, nítorí 15,000 péré ni mò ń gbà lóṣù fún pension. Fún pension 15,000, mo wá ń ṣe test lamẹ́ríkà, 2 million. As a matter of fact, that is ₦2.5 million tí mi dẹ̀ san kọ́bọ̀. Nígbà tí mo tún kú òun bẹ́ẹ̀, wọ́n máa ń fún mi ní pocket money ní kí n pè é. Nígbà tí mo ṣírò pocket money yẹn, ẹ ìyẹn tún wọ́n ₦176,000. As a matter of fact, mo lọ ra cheese and crackers, nítorí mo like máa fi cheese and crackers kí n máa fi mu tea tẹ́bi ò bá pa mí. Mo ra cheese, mo ra cracker, mo wá fi mu tea. Besides pé mo ra so many other things o, mo máa ń like àwọn tidbit chocolate. Tí n bá jẹun tó dàbí ẹni pé bóyá mo yó jù, màá tún mú dark chocolate, màá tún fi panu. Gbogbo ohun tó yẹ ká máa gbádùn lórílẹ̀‐èdè Yorùbá nìyẹn o. Tá a bá wá lọ, èèyàn kì í ṣomi ọbẹ̀ mu tá a máa gbọ́n mu o. Àwọn people yìí fẹ́ fi ìyà tí ò tọ́ sí ọmọ ẹ̀dá, wọ́n fẹ́ fi jẹ ọmọ Yorùbá ni o. Nítorí náà, ẹ̀yin ará mi, mo nífẹ̀ẹ́ yín dákú. A máa jáde tán bá fẹ́, tán bá kọ̀. A máa wọ́ wọn túrútúrú. Tán bá ní ká bá àwọn ò fẹ́ lọ, a sọ wọn sínú omi. Ìtàkùn tó ní kérin má wodò, tòun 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 tí erin ló máa lọ. Tá a bá dá àárín agbami, àwa á sọ wọ́n síbẹ̀, àwa á máa lọ. Bí Ọlọ́run ṣe sọ Pharaoh àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtàẹṣin ẹ̀ sí àárín omi òkun pupa nìyẹn, táwọn ọmọ Israẹli dẹ̀ kọjá to the other side. Bá ṣe máa sọ wọ́n, bàbá Tinubu àti gbogbo àwọn ẹmẹ̀wẹ́ ẹ̀, á sọ wọ́n dànù, á lọ sórí ilẹ̀ wa. Bó ṣe máa rí nìyẹn, ẹ̀yin ará mi. Ẹ máa sọ fọlọ́run yí pé ìwọ tó ṣe tàwọn ọmọ Ísírẹ́lì, a lè wí lè ṣe, a lè ṣe lè wí ni ẹ́. Ó dẹ̀ ló ti pín Nàìjíríà, but àwọn olórí ikú gbé, àwọn ajẹkẹ́ni máyò, ajẹmúnilọ́wọ́ dání, àwọn ológì ní òru, àwọn aróṣọ má balẹ̀, tọ́lọ́run ti máa faṣọ náà ya mọ́ wọn lára. Wọn láàní lọ, irọ́ ló pa. Àwọn kọ́ ló dá wa, àwọn kọ́ ló dá wa. Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn kọ́ ló dá wa. Ẹ ṣe ń sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ̀yin kọ́ lẹ dá wa. Àwọn kọ́ ló dá wa. Bàbá jẹ́ slaves pàápàá, slave, ṣé wọn kì í deliver slave ni? Ẹ Ọlọ́run máa ti deliver wa, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn, á wá sà wọn nù. Bó ṣe máa rí nìyẹn o, ẹ̀yin ará mi. I'm always so happy, so excited, so exhilarated when I come out àti wàá bá yín sọ̀rọ̀.
Inú mi máa ń dùn. Kí n má tí ì jẹun látàárọ̀, tí n bá bọ́ta pé mo fẹ́ bá yín sọ̀rọ̀, inú mi máa ń dùn. Á dàbí pé wọ́n ń gẹṣin nínú mi, torí pé mo rí i pé ọmọ Yorùbá ògidì, ọmọ ọkọ ni wá, Yorùbá àtàtà, ọmọ ojúlówó. Àwọn ọmọ àwa, wọ́n ń fi tiwa ṣàdúrà ní pé àwọn fẹ́ dàbí àwọn ọmọ Yorùbá, wípé there is something special, something peculiar, something unique, something extravagant about us. But àwọn olórí burúkú kan, wọ́n fẹ́ sọ, wọ́n fẹ́ àwọn ẹni àánú, wọ́n fẹ́ bà á lórúkọ jẹ́, wọ́n ń dọ̀tí ojú wa. Bàbá Tinubu àpà, ọmọ onínàkúnà, ọmọ onínàkúnà ni bàbá Tinubu. Gbogbo ìyà ń jẹ àwọn èèyàn, àwọn ọmọ tó yẹ pé yes, wọ́n ti mọ̀ pé nǹkan táwọn ń ṣe nìyẹn. Wọ́n fún wọn lọ́wọ́ kán pín owó yẹn, wọ́n á ń pínlé, wọ́n ń pín 150 million, wọ́n ń náwó báṣubàṣu bí ẹlẹ́dà. Mo ti sọ fún yín, Baba Tinubu is a prodigal son, a prodigal father. He doesn't reason intelligently. He doesn't obey diligently. He doesn't think strategically. He doesn't act wisely. Bàbá Tinubu máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀ o. It is such a pleasure to come out and talk to all of us. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, mo kí yín, mo kí yín. Ah, mo gbé sàdánkátà fún yín, ẹ kú rọ́jú. Ó ń ṣọmọ olókùú wa, bẹ́ẹ̀ ni wọn ò ní sin wá pẹ̀lú ìyàwó. A máa jáde kó ònú oko ẹrú tó fẹ́ kó wa sí. Okùn tí Ọlọ́run máa fi hàǹgà wọn gan, ó ti ń nà án lẹ̀ fún wọn, but àwa máa bọ́. Wọ́n ní abẹ́rẹ́ ó máa lọ kọ́nà okùn tó dí, a máa lọ kí orí burúkú gbogbo wọn kó tó cascade. Torí náà, ẹ̀yin ará mi, ẹ gbóhùn sókè, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a wà láyé. Ẹ kú, ẹ kú oṣù tuntun. We are going to be listening nínú oṣù yìí intelligently and láti listen sí nǹkan tí Ọlọ́run ń sọ, ká mú ṣe kó lè tùbà, kó lè túṣe fún wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. I'm wishing all of us a wonderful, splendid, resplendent weekend. Olúwa dúró tì wá, àní ṣubú dànù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ẹ ṣé.
Yorùbá Nation no going back. Ohun mo mi tẹ́rẹ̀ òkè wá bá mi ra o. Aṣọ ni mo mi tẹ́ ẹ̀ wá bá mi ra, ẹ jọ̀ọ́ o. Ẹ wá bá mi ra aṣọ. Ẹ wá bá mi ra àwọn spiritual items. Ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́wọ́ Lady K, tẹ́ bá lọ ní doubt of mind, ah, ẹ ṣe dán Jésù, ẹ ṣe wá kẹ wá test Ọlọ́run mi wò tómi nílé wá dán Jésù mi wò, torí Ọlọ́run mi ò ṣe dánwò. Ó ju gbogbo yẹn lọ. Ẹ wá ṣe kí ni? Ẹ wá táìpù àìrántí Ọlọ́run lára Ọlọ́run mi. Ẹ̀yin tẹ́ bá ní ìdààmú nǹkan tẹ́ lè lò fún spiritual items, ìwé ìrìn àjò ni, àbí ẹ ní issue pẹ̀lú àwọn èjì rẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà l'abroad àti màwọn tá à ń pè lè jì rẹ̀, mi fẹ́ máa fi gbogbo ẹnu pè é. Abẹ́ láwọn ìdojúkọ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tẹ́ ń face, abẹ́ nídìí àwọn nǹkan àánú, aṣínà ọ̀la, ìbùkún, owó yafoyafo, plenty money money, àwọn nǹkan tẹ́ lè lò ó wà. Ara mi ò polówó lọ títí lẹ́nu. Ẹ̀yin tẹ́ bá nídìí product manpower níléeṣẹ́ TM Natural Herbal, eléyìí ló wà available. Ọlọ́gùn diabetes, wọ́n ní ti jẹ̀díjẹ̀dí, wọ́n ní ti manpower ajẹ́bíidán tó confam, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà lóríṣiríṣi, ó wà, ṣáàmà lélẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin, ṣọwọ́ tó tẹ̀ fi wá bo oyin mi yìí, ó lẹ́tìkẹ́. Ẹ̀yin tẹ́ bá dá oyin gidi mọ̀, ẹ wò, ẹ jẹ́ gbé súnmọ́ kámẹ́rà. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì, oyin gidi lẹ́ ń wò yẹn, original one ló ti fẹ́ tán, ọ̀bùn ni. Ẹ wọ́n ní wọ́n tún polówó fún yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ kún bíbáyìí àti ẹ̀mọ́ ìta fẹ́ polówó. Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation.
Ó ń dùn mí. Yorùbá Nation no going back. Ẹ wá ra jẹ, wá ra jẹ, wá ra jewelries, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wà. So bó ṣe jẹ́ nìyẹn. Mi ní wáyé tì. Ẹ bá mi like ètò mi, ẹ bá mi tẹ love, ẹ wá bá mi share, káwọn èèyàn lè mọ̀ pé ohun tá a bá ṣe lẹ̀ lẹ́nu tán ní lọ́la. Àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Gbogbo tó ní kálukú wa bá ṣe la máa kẹsàn.